My beautiful people, still on justice for Mohbad. This Mohbad case, no be small thing o, no be small people dey involved. On daily basis, as day dey break, na different different shocking updates na we dey come out come hear. Now our guest say Bella Shmurda cannot be left out of this Mohbad matter. Make una come, make we gather, make we hear am o. The nurse, Nurse Feyi, Naira Marley and the rest, all of them for inside this very update wey una wan hear. So make una make sure say una no skip any part of this video so that una go use una ear take hear am. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
They were also trying to exonerate the nurse from this case.
Àdá fún yín. Uncle mi, Uncle Vengeance, ẹ má gbàgbé pé ìgbà tí àwọn ọlọ́pàá tó sọ pé wọ́n ṣe investigation àwọn gbà yẹn, ẹ rántí pé wọ́n sọ pé nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́? Ṣe rántí tí ìyá nọ́ọ̀sì fi jáde pé irọ́ ló pa mọ́mọ́ òun o?
They said it now. They said, Bukky Jesse, please let me also remind you. In their preliminary investigation, they read and confirmed. They said nurse admitted that pé abẹ́rẹ́ tó ń fún Mohbad ló pa Mohbad. If you go back to that investigation, that report, go and read, go and listen to it very well. They said nurse admitted that.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ nínú investigation yẹn. Yeah.
Yes, tó ló pa Mohbad. Meanwhile, a ti gbọ́ níbi tí nurse sọ pé Wùmí set òun up ni. Ìyá nọ́ọ̀sì tún sọ pé kì í ṣe nǹkan tí ọmọ ń sọ pé òun kọ sílẹ̀. Òun ni wọ́n
Lọ́kà síta. Thank you.
At the end of the day, wọ́n wá wò pé tí wọ́n bá fi nurse sí orí iná, pé nurse máa ba ogun case wọn jẹ́. That's why they are hiding the nurse. But God will disappoint them.
Lágbára Ọlọ́run.
God will disappoint them. I don't have anything to tell that nurse, but I have one word for the nurse. If either nurse comes out to say the truth or kó fira ẹ̀ ṣe sacrificial lamb.
That is it.
Maybe Jesus Christ.
That is it.
Somebody must go down for Mohbad.
Oh, ó ti di dandan, definitely.
Ó ṣọ́ọ̀jù, ó ṣọ́ọ̀jù. So kó gbowó ẹ̀jẹ̀, kó dákẹ́, kó lọ sẹ́wọ̀n instead of Wunmi, no wahala. But somebody will go down.
Ó ti di dandan.
That's very certain.
They cannot put all this under the carpet. It's going to go to one year now. Another incident happened in Kaduna. Àbí ní Ifẹ̀ tí mo Ní, no, tó ṣẹlẹ̀ ní last week yìí tí gẹ̀ yẹn pa.
Abuja.
Within 24 hours, uncle mi, they found the killers. Why is it taking the police? Why is it so difficult for them to find Mohbad's killer for almost one year? And anytime we bring out our evidence, they try to sweep it under the carpet just because they are covering for the father of that boy Wunmi is having.
Ẹ ti get ẹ, wọ́n fi ṣe political affiliation. You understand?
Bẹ́ẹ̀ni.
Wọ́n politician ti máa ń ṣe, wọ́n yẹn máa ń ṣayé àwọn aráàlú rádaràda.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹn sọ̀rọ̀ yẹn. The same set of people that buy so many youths in EndSARS protest are the same set of people tí wọ́n pa Mohbad tí wọ́n case yìí.
Àwọn ni. Bẹ́ẹ̀ni.
The same people tí wọ́n rí kámẹ́rà after so many weeks after the protest tí wọ́n sojú ní ojú òwìwí.
Ẹ tí Fáṣọlá lọ sẹ́yìn tó ní kámẹ́rà wà bẹ́ẹ̀, kámẹ́rà bí yàrá máa tiẹ̀ ń take wa for nuisance ní ìlú yẹn ni kò yé mi.
Síbẹ̀ tó lọ mú kámẹ́rà. I don't understand. Nigerians are one of the most tolerant people in the world. If this thing happen in other African countries, ogun àti bẹ́lẹ̀ nínú yẹn. But God has made us very peaceful. But these useless politicians, they are taking us for granted. Mohbad will get justice. So either nurse goes down or Wunmi goes down.
Bẹ́ẹ̀ni. That is it.
Somebody will go down for Mohbad. They cannot sweep it under the carpet.
That is it.
If they try to do so, carpet yẹn máa lana ni.
Àmín, bẹ́ẹ̀ni.
God bless you, ma.
Ẹ ṣé, thank you, my brother, thank you. On TikTok, ẹ ń wá nọ́mbà tí mo ní kọ́ pé mo ti pin ẹ wò sàlẹ̀. Orí Facebook àti pin nọ́mbà náà, ẹ jẹ́ kí n tún pè fún yín. Òdo àfẹ́ fi òyìnbó pè because TikTok máa mú page yẹn wálẹ̀. Okay. Hello caller. Hello caller. Hello caller. Hello caller. I think the person is not ready for us. Yeah, ṣé nǹkan tí mo sọ yé yín? Because the similar thing happened in Ife. Àbí bódìbò pẹ̀lú yẹn náà, Òṣogbo àbí Ifẹ̀. The same thing tó ṣẹlẹ̀ sí Mohbad ni.
Obìnrin náà ló pa ọkọ ẹ̀. Within 24 hours, the phone that Mohbad's phone that is with Wunmi, that Wunmi refused to give to the police, and the police refused to take it from Wunmi, that is going to lead them to what happened to Mohbad before Mohbad's demise, who Mohbad called, who came into their house, ta ló pa, báwo ló ṣe pa. Fóònù yẹn dè ní àwọn ọlọ́pàá ò pe Wùnmí kó sọ pé kó mú fóònù yẹn wá. Àwọn ọlọ́pàá ò pe Wùnmí once láti investigate ẹ̀. Àwọn ọlọ́pàá ò lọ sínú ilé tó ti pa ọmọ yẹn ìpè tẹ̀ jẹ́ ká wò báwo ló ṣe ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá ò ṣe yẹn. Kàkà kó ṣe yẹn, bàbá Mohbad tó petition Darosha, chief embalmer of Ìkòròdú, tó petition Darosha ipe kílé tó ṣe embalm ọmọ àwọn, tó bá yẹ pé lóòótọ́ ni Mohbad kú within one day, why the embalmment? The fact pé the doctor, when they took Mohbad to the second hospital, the doctor told them, because Mohbad was brought in dead, the doctor told them, take Mohbad to the government hospital so that wọ́n lè fi Mohbad sínú mortuary. But kàkà káwọn Wùnmí gbé lọ sí ilé, àwọn Wùnmí gbé padà. Kàkà kan gbé lọ sí government hospital, àwọn Wùnmí gbé padà lọ sílé. Kí ló gbé lọ sílé láti ṣe? Ó gbé lọ sílé láti lọ mú ọwọ́ ẹ̀ kó máa fi sign signature. Àbẹ́ ti gbàgbé, ó lọ fọwọ́ ẹ̀ sign signature. Àbẹ́ ẹ̀gbọ́n mi ni, wọ́n lọ fi ọwọ́ Mohbad sign signature. Kí ló padà lọ ṣe lé? Wọ́n lọ tidy up nǹkan tó ń tí tidy up. Èèyàn kan wá dìde láì kìí ṣe solicitor, láì kìí ṣe lọ́ọ̀yà gan.
New batteries.
What?
Batteries.
Ẹ jẹ́ hold on kí n.
It's the really ones, please.
It's just one left there. See, is it this one?
Yeah, thank you.
Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Effrontery wo ni Wùnmí ní lẹ́yìn ìgbà tí dókítà ti sọ fún wọn pé ẹ gbé lọ sí government hospital kọ́ lè gbé sí mortuary? But Wùnmí ó take law into her hands just because ẹni tó ní ọmọ ọwọ́ ẹ̀ sọ pé ẹ má gbé lọ sí hospital, ẹ gbé padà lọ sílé. Ẹ wá kún ẹ pa tán. Èèyàn kan wá sọ fẹ́mi sí pé Wùnmí ò mọ̀ ń pa ẹ̀. Ókè, àti gbọ́ pé Wùnmí ò mọ̀ ń pa ẹ̀. Wáyé táwọn ọlọ́pàá ò invite Wùnmí, tí Wùnmí tún ní guts láti sọ fún wọn pé kó gba police station lọ́kọ̀? Ìgbà tó sọ pé kámẹ́rà wà nílé, ó ní kí ló kàn wọ́n pé kámẹ́rà wà nílé, kó gba police station lọ. Ẹni tó pààyàn, ẹni tó jẹ́ pójú ẹ̀ ní bọ̀bọ́ ẹ̀ ṣe kú, ó wà pẹ̀lú ẹ̀ 24 hours, 48 hours, 75, 72 hours, yet wàá wá bọ́ta. Ṣé lórí burúkú bíi tiẹ̀ ló pa àwọn tó ń wo justice yìí? Wàá wá bọ́ta, wàá sọ pé ẹ bàbá kan ò ní jèrè ọmọ ẹ̀, kò ní rí ọmọ kan mọ́. Ọmọ wo? Àìmọye àìmọye ọmọ lẹ́yìn adìyẹ. Ṣé bàbá Mohbad sọ fún ẹ pé òun ò rí grandson rí? Ìbùkún ní grandson, bó ti yẹ pé ìbùkún yẹn náà ti yọ ọmọ àlè. Ìbùkún ní grand, bàbá jì ní grandchildren lọ ọkùnrin. Tẹ́ bá dẹ̀ sọ pé ẹ gbé grandchildren yín lẹ̀, ẹ máa gbé lọ. Àìmọye ọmọ lẹ́yìn adìyẹ. Ìgbà tẹ́lẹ̀ ìṣọmọ fún bàbá mọ́, ṣé gbogbo àwa yìí ò ṣọmọ fún bàbá yẹn? Ṣé àṣọmọ fún bàbá yẹn? Ìfẹ́ tí bàbá yẹn gan rí ń sìn àti ìtọ́jú tó ń rí, ìgbà tí Mohbad ọ̀hún fúnra rẹ̀ gan wà láyé, kò tọ́jú bàbá ẹ̀ bẹ́yẹn. Ẹ lè imagine bí bàbá Mohbad ṣe wà yẹn, kò ní passport, kò ní nǹkan kan. Mo sọ fún yín, fóònù tí bàbá ń lò gan kò ń ṣe àwọn fóònù tó ń lo Instagram. Ẹ ti mọ àwọn normal phone tá à ń lò láyé àtijọ́ yẹn. Fóònù kónkóló kan báyìí ni, fóònù kónkóló kí bàbá kan fi gba phone call ni. Ọlọ́run dáríjì mi, àtọ́rí nǹkan ṣe nǹkan gan lọ́lọ́run gbà mí. Bọ́lọ́run Ọlọ́run bí Ọlọ́run gbà káwọn ohun mi ṣe gbogbo ilé ìtàn ṣe gan ni, torí pé wíwà láyé Mohbad gan kò tọ́jú bàbá ẹ̀. Bàbá tó jẹ gbèsè nítorí tiẹ̀, bàbá tó jìṣẹ́ jìyà nítorí tiẹ̀, bàbá tó lọ gbówó lápò nítorí tiẹ̀, ó wá tọ́jú bàbá ìgbà tó lówó tán. Ìyá ti gba millions, millions, millions lọ́wọ́ ẹ̀, ó fojú bàbá ẹ̀ ráre. Bàbá yẹn sọ ìjọ tó kú, ó ní 500,000 ògbà account òun kọjá rí. Abẹ́ ẹ̀gbọ́n mi, Ìgbà tí ìyá olórí burúkú tó ń tọ́jú lẹ́ni tó lọ bí ìgbóná, tó tẹ̀lé oko babaláwo lọ, bàbá yìí ló wà ń bẹ̀. Bàbá yìí ò mà fẹ́ yàwó. Ìyàwó tí bàbá yìí fẹ́ gan, ó nígbà tóun ti bàbá yẹn ní ìgbà tóun ti rí pé ìyàwó yẹn ó ní ẹ lára, bàbá yẹn lè bọ́ta ìtorí tiẹ̀. Bàbá yẹn lé, ó lé ìtorí ọmọ. Ọkùnrin mélòó ló lè ṣe bẹ́ẹ̀ tó máa lé obìnrin ìyàwó tuntun ìtorí ó fìyà jà àwọn ọmọ ẹ̀? Àbí kò yẹ yín? Bàbá yẹn lé ìyá olórí burúkú tí ò ṣe nǹkan kan fún ẹ, tí ò ṣe nǹkan kan fún ẹ láyé ẹ, tó jẹ́ pé kàkà kó dúró tọmọ nígbà tán lé oko babaláwo ló tẹ̀lé lọ. Ó tún wá tẹ̀lé oko babaláwo lọ. Bàbá Mohbad ò ever sọ pé kó má wàá wọ ọmọ. Bàbá ní kò tiẹ̀ mọ school táwọn ọmọ lọ, kò mọ tíṣà ọmọ. Obìnrin tó ná ní ọmọ nìyẹn. Ó wá lọ, ó wá délé ní, ó wá ń gbàbọ̀dè fọmọ yẹn. Ìyá Mohbad, gbogbo abiyamọ kẹ̀yìn sí ẹ, ọ̀run á jẹ́ níyà. Ilé ayé ló ti máa jẹ̀yà ìyá Mohbad kó tó lọ sọ́run. Ìwọ wá jẹ́ elénìní fáwọn tó ń wá justice fọmọ ìyá Mohbad. Make it make sense. Ta ni ò bá máa bọ́ síta kó máa sọ pé ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o? Ìwọ wá jẹ́ frontier. Tí bàbá bá ti sọ̀rọ̀, Wùnmí á lọ gbé ẹ jáde kí wọn náà wá fèsì bàbá. Ọlọ́run á jẹ́ níyà Wùnmí. Ìyá Mohbad, Ọlọ́run á jẹ́ níyà. Hello.
Hello, Madam Bukky Jesse.
Yeah, ẹ káàsán.
Sorry that I'm calling back again.
Okay.
I forgot to mention something. Please, ṣe rí plan àwọn ẹni bú yìí, ẹ́ òun ní pé kí wọ́n sin Mohbad, kí wọ́n sin Mohbad. Wọ́n ti mọ̀ pé tó má di sin Mohbad báyìí, case ti tán nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, bàbá ní láti realize pé wọn ò gbọ́dọ̀ sin Mohbad o.
Oh, vengeance, ẹ tún padà sẹ́yìn. Bàbá lágídí bíi wèrè.
Oh, good.
Wẹ̀lẹ́ bàbá ní àfi olóhùn dúró jẹun tó máa wá gbé ọmọ òun lọ sin láì jẹ́ pé òun nìkan sin. Bàbá máa sick gan. Bàbá máa burú gan. Bàbá ní agídí burúkú. Ẹ jẹ́ n sọ yẹn fún yín. Bàbá ṣe níbi tí bàbá dúró sí ló dúró sí. Even ìgbà tí bàbá ní kó gbé ẹjọ́ Dàróṣà lọ kóòtù gan, tó tún pé bàbá kó wá tún petition kọ, bàbá yarí fún wọn bẹ́ẹ̀. Bí yóò sọ fún yín ni, bàbá dábẹ̀ rúgọ pé ṣe ìyá wèrè ni kí ẹ tẹ ṣe ń dà wọn láàmú. Òun lọ́mọ òun kù náà, òun ò síbẹ̀ gbà tọmọ ikú. Àwọn tó wà ń bẹ̀ ẹ̀ dà wọn láàmú. Òun tóun jẹ́ tó jẹ́ pọ́ pé òun lè ń dà láàmú lójoojúmọ́. Kí ló lòun ṣe? À bàbá tiẹ̀, bàbá fa ibẹ̀ ya fún wọn ni.
Good, because I was able to speak to Mr. Muiwa too and I was impressed. No matter how long tí case bá máa gbà, please let Mohbad body be preserved.
Bàbá mi, ṣe rí gbogbo àwọn tó tẹ̀ sọ pé kán sí Mohbad, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, Uncle Vengeance. Tábà ti kú lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀mí wa ti lọ sọ́run.
Ó ti lọ.
Òkú, ẹ wò, flesh lásán ló wà nílẹ̀ lẹ́yìn.
Wàláì.
Ẹ̀mí yẹn tó need, Ọlọ́run ti mú lọ. Bó jẹ́ ọ̀run ni o, ibi tó bá wùn ó ti lọ sinmi. So tí bá wo àwọn tó sọ pé kán lọ sin ọmọ yìí náà, òkú ẹ̀ ń ráre, òkú ìyá yín ló máa ráre. Ẹ̀yin olórí burúkú.
Àwọn ló máa
Ìgbà tó ń sin ọmọ ẹ̀ ń sọ pé kí ló tó ṣe tètè sin, wọ́n tún gbé jáde. Ó Wùmí, bí òkú Mohbad bá ṣe pẹ́ǹtà tó làṣírí ò ṣe níbò.
Bẹ́ẹ̀ ni o, thank God, that is it, that is it.
Àbàbà ò sin ọmọ, ò sin ọmọ kẹ.
Ó bá jẹ 5 years, ẹ jọ wọ́n preserve òkú ẹ̀.
Kò sí nǹkan tó máa ṣòkan kú mi, ẹ máa wò ó tí.
Thank God, God bless you.
Ẹ ṣé bàbá mi. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo yín mọ̀ nǹkan kan. Ìgbà tó ń gbé Mohbad lọ, ṣé gbogbo yín rántí ìgbà tó ń sọ̀rọ̀ autopsy? Ṣé ń gbọ́ mi? Ìgbà tí wọ́n wà ní court, ṣé ń gbọ́ mi, tó ń ṣò ara Mohbad, ṣé ń gbọ́ mi? Lára Mohbad, Mohbad kọ orúkọ ìyá ẹ̀, ó kọ orúkọ bàbá ẹ̀, ṣé ń gbọ́ mi? Ó kọ orúkọ àwọn àbúrò ẹ̀. Ẹni tó bá ní fídíò yẹn lọ́wọ́, ẹ lọ wo fídíò yẹn. Wùnmí, tó bá ṣọ̀ fún ẹ, bá wa gbé fọ́tò yẹn síta. Ṣé ń gbọ́ mi? Orúkọ Liam tó kọ sí lára, mò ń sọ fún yín lẹ́ni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kò jọ bíi pé gbà bí àgbà tó pátá o tó kọ́kọ́ dí ọ̀gẹ̀ Monday lọ́kọ́ sí lára o. Ẹ rí pé orúkọ yẹn kò align mọ́ orúkọ tó kọ sára tí Mohbad kọ. Orúkọ yẹn ò align, orúkọ yẹn ó yàtọ̀ pátápátápátá. Ẹ mọ bí kọ́kọ́ scribble nǹkan kọ́ sáré scribble nǹkan sára ẹni. Tí Mohbad bá fẹ́ ya tattoo gangan tó jẹ́ ọmọ ẹ̀ gangan, ó mọ ibi tó máa ti ya tattoo. Ẹ lọ wo fídíò yẹn, mi ìmọ̀ bí agbègbè yín rí. Mohbad farabalẹ̀ kọ orúkọ bàbá ẹ̀, orúkọ ìyá ẹ̀, orúkọ everybody sára ni. Ṣùgbọ́n àgbà tó di ti Liam, bí àgbà tó ti inject ẹ̀ lọ ní kó sáré kọ sí lára ìtorí tó bá fi ṣe evidence.
Ó dàbí pọ́n scribble kọ sára àyàn ni. Wùnmí, ṣọlẹ tó bá ń ṣe báyìí, you want to eat your cake and have it. It is just unfortunate. Àbí kò yẹ, Wùnmí? You want to eat your cake and have it. Kò possible. O ò lè pààyàn kó tún fẹ́ jogún ẹ̀. Ìkan ló máa mú. Ibi tó ti ní dignity, ibi tó ti ní dignity nìyẹn. Ibi tó ti show pé property Mohbad ló jókòó tì nìyẹn. Tó bá yẹ kó ní dignity ni, tó dẹ̀ fẹ́ ṣe DNA yìí, walk away with your son. Ṣùgbọ́n torí pé nǹkan tó ṣe pa ọmọ yẹn nìyẹn, òrógùn ológun dàyàdé, wọ́n ní kò ṣe DNA, ó sọ pé ò ní ṣe. Then kí ni next thing? Ẹ̀yin tẹ̀ ń wò mí, màá lọ ní pẹ̀lú ọmọ mi, màá ní ẹ̀ ń ṣe èrè ṣe DNA fún kíni? Then lọ pẹ̀lú ọmọ ẹ. Ṣùgbọ́n fíù páwọn ọlọ́pàá yẹn, bàbá ọmọ tó wà lọ́wọ́ ẹ, ó ń fi ẹ́ lọ́kàn balẹ̀, ó ti ṣí, ó fẹ́ ṣe DNA, ó ti sọ pé àlè fọ̀ọ̀sẹ̀, but ìwọ kan máa lọ pẹ̀lú ọmọ yẹn. Kò dẹ̀ mẹ́ pé píìnì nínú nǹkan Mohbad ò lè gbà, ṣùgbọ́n ò lè ṣe because ò fẹ́ ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ, ò fẹ́ pa Mohbad kẹ́lòmíì jó kí bàbá nìkan gba ogún yẹn. Ó mọ̀ọ́mọ̀ pa ìtòrò fẹ́ jogún yẹn ni. Hello caller. Hello caller.
Hello, my sister.
Yeah.
Ẹ kúrò lè sá o.
Ẹ kọ́ lè.
Ẹ kúrò lè sá o. Ọlọ́run máa fún yín ṣe, Ọlọ́run máa fún gbogbo yín ṣe. Kò ní rẹ̀yìn, kò ní rẹ́ anybody. Gbogbo àṣà sí wọn, àwọ̀ sí wọn, gbogbo ẹ̀ báyìí, orí ara wọn ló ń gbé, ló máa gbé o.
Àmín Jésù.
Ọlọ́run máa láàánú kó má yẹ kí àwọn ọmọ wa kó ṣe léyà.
Àmín.
Tí wọn bá wo generation ọ̀dọ́ yín, mo ti wò ó tẹ́ pé mo ti rí generation bíi tí Wùmí ti wá. Ìyá tó bí ìyá ẹ̀ apààyàn, ìyá ẹ̀ apààyàn, òun náà apààyàn. Báwo ni Mohbad gan ṣe rá sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n mi lè blame Mohbad. Ọlọ́mọ àkíyàn ní ìyá burúkú. Olórí burúkú ni ìyá Mohbad. Àwọn èèyàn ń bárùkù tiẹ̀, wọ́n ń bẹ́ẹ̀ wá pé kí ló pọ̀ mọ́ ẹ. Òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé eyín ẹ̀ wọ́n kó sínú inú ògò kẹ́pẹ́ ìrìgì ló fi ń sọ̀rọ̀ ní ìrírú ẹ̀rí. Ọlọ́wà fún bàbá ṣe o.
Àmín.
Kí Wùnmí kó fò kó di ẹyẹ, ó máa a máa rí
Ó ti di dandan mà, ó ti di dandan.
Bó bá jẹ́ pé tó bá jẹ́ pé 20 ọdún ni àbí 30 ọdún ni àwọn ìjọba Tinubu tó kò lórí oyè, táwọn ìjọba míì wọlé, àṣírí wọn á tú.
Ó ti di no.
Ṣùgbọ́n advice mi fún Wùnmí ni pé má wá London o, má wá London.
Definitely. Òun náà mọ̀ yẹn, mo ti sọ fún jọ yẹn. Ẹ lọ àǹtí.
Mo lọ bèrè lọ́wọ́ àwọn tó wà, àwọn bèrè lọ́wọ́ àwọn èèyàn tó wà ní Peckham, wọ́n á finish ẹ̀ tán ni, wọ́n á dẹ̀ ready fún ẹ. Má wá London, nǹkan tí mi máa sọ ni. Ẹ ṣeun gan ma.
Ẹ ṣe mà.
Bye.
Yes sir. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So at the end of the day, abẹ́ ẹ̀ gbọ́ mi ń bọ̀ o. Yeah, so tí protest yóò bá sí níjọ́, I think it's on the 7. Ṣé ń gbọ́ mi? Tí on the 7th àbí the yeah, wọ́n ti fún mi ní kíní. Ah, ó dàbí wà ní fóònù yìí. Wọ́n ti fún mi ní picture nurse yẹn. Tí n bá ti ṣe tán sì máa gbé sórí kíní yẹn. Ẹni tó bá lè bá wa rí àdírẹ́sì ẹ̀. Ń bọ̀. Wọ́n ti fún mi ní picture ẹ̀. Òun ni. Ń bọ̀. Yeah. Òun ni. Ṣètìrí nọ́ọ̀sì alábẹ́rẹ́ ẹkú nìyẹn. Gbogbo ìgbà tó ti mọ́lé ní pàǹtí náà, ó ń pín òbò kiri inú pàǹtí ni. Ọlọ́pàá kan ló máa gbé lẹ́yìn, ọlọ́pàá kan ló máa gbé ńjọ́ kejì. Òbò ẹ̀ báyìí, wọ́n gbé gbóná nù pàǹtí ni. Òun nìyẹn. Fèyí Sára nìyẹn. Ṣẹtiri máa gbé fọ́tò ẹ̀ síta sí àti fọ́tò ìyá ẹ̀. Ẹ tó bá lè fún wa ládírẹ́sì ẹ̀, a máa fún ní 1 million. Ṣé ń gbọ́ mi? Òun nìyẹn. Kí ni mo fẹ́ sọ? Tí kò bá sí Protest on the 7th ni, on the 7th ni, on the 7th ni inquest, yeah, tí ò bá sí protest. But tí protest bá wà, àmọ̀gbà tó máa fi sí. But let's keep our fingers crossed. On the 7th, òun ni protest, sorry, òun ni inquest. 7th, which is, I think that's Wednesday, abi? Today is 5th, abi? Yeah, I ma post it. I will post it when I finish. Yeah, ma post picture. Ṣé nǹkan tí mo sọ yẹn? So on the 7th ni inquest. Ṣé yé yín? So we will continue from there. Ẹ jẹ́ ká lọ sí inquest. Ó possible, mi mọ̀, àmọ́ mi mọ̀ bóyá autopsy ti ready àbí kò yé yín. Mi mọ̀ bí autopsy ti ready àbí kò tí ready. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ń bọ̀. Àmọ́ bí autopsy ti ready àbí kò tí ready. Autopsy bá ti ready. Exactly. Police know their address, but they are telling us to go and look for their address to invite them. What a country. Ọlọ́pàá, they have their address. Ṣebí nọ́ọ̀sì yìí, ó máa lọ sign every Wednesday. Òun, Naira Marley àti Sam Larry. Every Tuesday, thank you. Ó máa lọ sign ní Pàǹtí. Àbí kò yé yín? Ó máa lọ sign Pàǹtí. Ẹ̀ tí ò bá ti ṣe tòótọ́, kò ní ní viewers. Ẹ̀ mọ̀ ni. Spending on address ẹ̀. Spending kàn bá deal ní Spending on address ẹ̀. Àti check gbogbo everywhere yẹn. Spending on address ẹ̀. Ó ti yé yín? Spending on address ẹ̀. Kò ní tó máa ní address ẹ̀, wọ́n á padà lọ sọ fún judge yẹn pé wọ́n ní address ẹ̀, kó sọ kí judge sọ fún àwọn ọlọ́pàá kó provide address ẹ̀ fún wa. That's it. Nǹkan tó máa ṣẹlẹ̀ gbẹ̀yìn nìyẹn. Ẹ lè máa fa address delay wa because the nurse yẹn, they've invited her for the inquest now, tí judge dẹ̀ ti gbà, but judge is now telling us to go and give her, kí judge, court clerk kó lọ fún letter, kó lọ invite her, but we don't have her address. But the police have her address. I don't know why they are not, the judge is not telling the police to give us the address. So ṣe tí níbi tí Nigerian government àti police tó ti mú nǹkan difficult. Ọmọlọ́mọ ẹ kò fẹ́ yẹ kó kú gbé. Who does that? Ẹ fẹ́ yẹ kó kú gbé. Ah, ó ga o. Àdírẹ́sì Sam Larry, nurse àti Naira Marley, àti ẹ̀ ládírẹ́sì Naira Marley, ṣèbí bàbá máa ń lọ sí yẹn. But Sam Larry nǹkan, àdírẹ́sì gbogbo wọn wà lọ́wọ́ ọlọ́pàá. But àwa ni judge ní ká lọ máa wá kọ́ fún court clerk ládírẹ́sì, kó lọ máa invite wọn. Ẹ́ ibo ni Naija ń lọ ná? You know all these things they are doing, ó ti so show pé there is a lot to Mohbad's demise, there is a lot to Mohbad's death than what we are just seeing like that. There is a lot. And they are trying to protect that boy Wunmi is having. No, the lawyers, baba lawyer will fail you, ẹ má worry. Wọ́n ti mọ nǹkan míì tá a máa ṣe. Èmi kàn jẹ́ kẹ́ mọ̀ ni. Kò ṣe pé Wahab náà dákẹ́ o. That is what is going to happen. But there is a protocol for that. There is a protocol for that, yes. Nǹkan tó máa ṣe fún gbẹ̀yìn nìyẹn. Tó o bá rà address ẹ̀, lọ́ọ̀yà máa ọ máa put mi ti gbàgbé nǹkan tó náà ń pè é, ọ máa put ẹ̀ wọlé, they will declare her wanted. That's it. Ẹ̀yẹ wo nǹkan tó ṣe fún Prime Boy. Prime Boy tí ò sá lọ. Ṣe rántí? Ọlọ́pàá sáré declare wanted. Prime Boy wá sọ pé ọlọ́pàá ò tiẹ̀ wá òun, wọn ò pé òun. Olóhùn gangan lòun provide ara òun. Ìgbà táwọn ọ̀rẹ́ òun sọ pé wọ́n ń wá òun. Wọn ò pe Prime Boy, wọn ò interview Prime Boy, wọn ò invite ẹ̀, wọ́n kàn sáré lọ gbé wanted sí gbogbo blogs. But Nọ́ọ̀sì táwa wá ń sìn, nọ́ọ̀sì ta ní address ẹ̀, ọ́nìkà ló máa wá address fúnra wa. But tá bá gbọ́gbọ́ kúkú, táwọn bá gbọ́gbọ́ kúkú, àwa náà gbọ́gbọ́ sísìn. Àbí nǹkan tí mo sọ yìí, nǹkan tí judge máa ṣe eventually nìyẹn. Wọ́n máa gbé nǹkan kan wọlé láti gba order láti declare wanted. Àbí nǹkan tí mo sọ yìí? Because you know why they are hiding the nurse? Because tá bá rí nurse, àfi tí nurse bá fẹ́ go down with Wunmi, nurse á sọ fún wa nǹkan tó rí. Because kí ló yẹ tó mú nurse tí nurse sọ pé Wunmi set òun up? Kí ló ń ṣe Mohbad tó fi ní kí nurse wá treat ẹ̀? Ẹ máa gbọ́ o, Wunmi said, and I quote, wọ́n ní Mohbad ó fọwọ́ gbá gíláàsì ní ibi tó ti ń ṣeré. Wunmi fi gbogbo Ìkòròdú sílẹ̀. Wọn ò yà ní Ìkòròdú General Hospital, wọn ò yà láwọn private hospital tó wà ní Ìkòròdú. Ẹ wá drive Mohbad lọ sí Lẹ́kí, ẹ tún wá dé Lẹ́kí, nọ́ọ̀sì Mohbad dẹ pé ó sọ pé òun ò sí lé. Ẹ wá ní kí Spending fún yín nọ́ọ̀sì. Nọ́ọ̀sì Spending sọ pé òun ò ní dé until Tuesday. Ẹ wá dákẹ́ síbẹ̀, ẹ bò ó síbẹ̀. Make it make sense, Wunmi, make it make sense. Ẹ tẹ sọ pé ẹ má gbàgbé o, àwọn ọlọ́pàá gan sọ, wọ́n ní Mohbad was bleeding profusely. Ẹ̀yin olóyìnbó, kí ló ń jẹ́ profusely? Ó ń bleed gan. Àwọn ọlọ́pàá gan sọ ìgbà tó ń ka statement wọn, wọ́n ní Mohbad was bleeding profusely from Ìkòròdú. Ẹni tẹ́ wá sọ pé ó ń bleed profusely, ẹ fi Ìkòròdú General Hospital sílẹ̀, ẹ fi gbogbo àwọn private hospital tó wà ní Gbẹ̀rígbẹ̀ sílẹ̀, Gbẹ̀rígbẹ̀ General Hospital, Ìkòròdú General Hospital, à ń bẹ Ọlọ́run Hospital, bósáfún ẹ̀tọ́ hospital, gbogbo hospital bíi 100 tó wà ní Ìkòròdú. Wùmí drove past there. Ó dẹ̀ sọ pé òun fẹ́ pa Mohbad. Wùmí drove past there. Ẹ drive kúrò gbogbo bẹ̀ yẹn, ẹ wá dé Lẹ́kí, ẹ tí wá gbé lọ sí hospital Lẹ́kí, ẹ gbé lọ sínú ilé, ẹ gbé lọ sínú ilé. Ẹ wá pe nọ́ọ̀sì ẹ̀, nọ́ọ̀sì ẹ̀ sọ pé kò sí around. Ẹ wá pe nọ́ọ̀sì Spending, ìyẹn ní àárọ̀ ìdájí Monday. Spending pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì sọ pé òun wà ń Kútọ́nù. Ẹ jọ̀ọ́, kí ni Wùnmí ń bò? Tó bá yẹ pé lóòótọ́ ikú tó pa nìyẹn, kí ló ń bò tí ò fi gbé Mohbad lọ hospital? Ẹ wá dúró de nọ́ọ̀sì tó lọ sí Kútọ́nù. Make it make sense. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ẹ wá mọ̀ nǹkan tó wá ń ṣe ń sìn. Àti Wùnmí, àti ìyá Mohbad, àti Àdúrà. Àdúrà, nǹkan kan ni máa kàn sọ fún ẹ. Tí ò bá ro nǹkan kan, rọlá ẹ̀jẹ̀ àti ikùn tí wà tí Mohbad ti jáde. Rọlá pégbà tí Mohbad kú, ó kọ orúkọ ẹ níbi tó nífẹ̀ẹ́ yín dé as family. Ó kọ orúkọ ẹ sí ara ẹ. Ẹ mọ̀ nǹkan tó tún ṣe. Ìgbà tí bàbá dé police station last time, wọ́n béèrè lọ́wọ́ Àdúrà pé ìgbà tí nọ́ọ̀sì wá, ibo ni Àdúrà wà? Ṣé gbogbo yín rántí? Kí ni Wùnmí sọ? Tẹ́ bá rántí, Wùnmí sọ pé òun ń ṣe fried rice ní kitchen. Wọ́n tún ti yí sìn. Wọ́n ní Àdúrà, Wùnmí ò ṣe fried rice, Àdúrà ń ṣe noodles. Gbogbo noodles, ẹ rántí gbogbo noodles tó sọ pé Wùnmí máa ń ṣe fún Mohbad tó máa ń jẹ. Wọ́n ti yí sí, wọ́n sọ pé Àdúrà ló máa ń ṣe noodles fún Mohbad. Wọ́n ṣà ń lo gbogbo àyínkíyínkín ìyẹn ló tún sọ sìn. Wọ́n ní Àdúrà ló máa ń ṣe noodles fún Mohbad. Wọ́n ní kò ṣe Wùnmí. Ẹ wo gbogbo nǹkan tó ń cover. Wọ́n ní ẹ bèrè lọ àbá, wọ́n ní Àdúrà ló máa ń ṣe oúnjẹ fún Mohbad. So kí ni Wùnmí tí ara sọ yẹn? Àdúrà ló máa ń gbọ́ nǹkan sínú nǹkan fún ẹ̀gbọ́n ẹ̀. Àdúrà náà fàyà rọ because of nǹkan tó ti promise ẹ̀. Àdúrà, sórí pé Mohbad kú tán kí ògùn ẹ̀ tó yọ. Àdúrà, Mohbad tó morí kọ gan kò lálùyọ ìgbà tó wà láyé, bó ṣe morí kọ tó. Tó bá tí Wùnmí bá ń tàn ẹ́ pé ìwọ ló máa kí ẹsẹ̀ bọ bàtà tí Mohbad kì í sílẹ̀, ó ń tàn ẹ́ nì. Èmi sọ fún ẹ, àní fún wa ní kí lè máa fún wa ní freestyle kan, Àdúrà, tó bá ṣọ̀ fún ẹ.
Àdúrà, sórí gbogbo èyí tí Wùnmí sọ fún ẹ yẹn, owó tó máa ná yẹn á tàn. Sórí owó tó máa gbà lẹ́yìn tó bá rí justice fún Mohbad, owó tí Wùnmí ń promise ẹ ó kéré. Irú àwa igan á support ẹ, á follow ẹ, á máa stream orin ẹ, á make sure pé ayé tí Mohbad ò jẹ, ìwọ gan á jẹ jù bẹ́ẹ̀ lọ. Àdúrà, sórí gbogbo nǹkan tí Wùnmí mú sí wà àti ìyá Mohbad lórí yẹn, peanut ni, peanut. Kò nífẹ̀ẹ́ yín, tẹ́yìn náà dẹ̀ mọ̀. Wùnmí ò nífẹ̀ẹ́ yín, kò tiẹ̀ lè stand ìyá Mohbad yẹn. Mo sọ fún yín pé ó kù one day tí Wùnmí máa bímọ, ìyá Mohbad àti Wùnmí wọ́n yìí ń jà. Mohbad láti pe bàbá Mohbad ni. Bàbá Mohbad tó wá mú níkà lẹ́ni, bàbá Mohbad tó sọ pé òun ló pa ọmọ ẹ̀ lẹ́ni, bàbá Mohbad ló máa ń parí ìjà fún wọn. Ó kù èdè ìtọ́ máa kú. Ìyá Mohbad olórí burúkú tó wá ń front fún Wùnmí nsìn, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, 41 days gan wọn jẹ́ kó gbé ọmọ òun gan sọ̀nà lọ́dọ̀ Punch. Ó níjọ́ kó mọ wọn jẹ́ kóun gbé ọmọ, ó lájẹ́ ló ń pe òun, ó lóun láti bẹ̀ wọ́n kọ́ jẹ́ kóun náà kọrin ni. Òun gangan confirm ìgbà tó lọ bá Punch sọ̀rọ̀, ó ní 41 days after wọ́n jẹ́ kóun fọwọ́ kan mọ́ ọmọ òun. Gbogbo ilé ìtẹ́wá ń rí Wùnmí àti ìyá Mohbad kan ṣe kòríkòsùn nísìn is just because they are covering something up. Èmi dẹ̀ ń sọ fún wọn lẹ́nìí, nǹkan tó pa wọ́n pọ̀ ló máa tún wọn ká. Ẹ lọ kọ sílẹ̀. Nǹkan tó pa wọ́n pọ̀ ló máa tún wọn ká. Ìyá Mohbad disappoint Mohbad ìgbà tó wà láyé. Mohbad tún kú tán, ta ni ò bá front justice for Mohbad ká máa tẹ̀lé lẹ́yìn? Mohbad tún kú tán, ìyá Mohbad ó tún dì náà yẹ ní inú sáré. Gbogbo ìgbà tó tiẹ̀ síbẹ̀ fọmọ yẹn, fi eléyìí ṣe compensation fún pé mo ò síbẹ̀ Mohbad, mo deny yẹn, mo disappoint ẹgbà tó wà láyé, ṣùgbọ́n gbà tó kú yìí, nǹkan tí mo ṣe gbà yẹn, let me make up for it now. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, reverse is the case. Òun support Wùnmí, ṣé jẹ́ ẹni Wùnmí ni? Wùnmí tó jẹ́ pé Kàrímọ́ gan tó jẹ́jẹ́, ó deny yẹ, ó denounce ẹ̀. Ìtorí ìjẹkújẹ, ìtorí peanut, ìyá Mohbad olórí burúkú ẹ. Mohbad ò tí ì pé 6 months, Wùnmí ṣe birthday, ìyá Mohbad wá fi ẹ́ sí kitchen, ó ń ṣe àìyé iye uhuhu, wọ́n wá fún ẹ Chapman. Ẹlẹ́nu asín Bella Shmurda gan ṣe birthday, olówó tó bá fẹ́ ṣe party yẹn ní hall, Bella Shmurda is up to it. Ó lè ṣe party yẹn ní hall, but ṣẹ́rí Bella Shmurda kò ṣe party ní hall, inú ilé ẹ̀ ló ti ṣe, kó jẹ́ pérò. Wùnmí tí Mohbad kú tó pa, husband of your youth kú, Wùnmí kò ì pé 6 months, ó ṣe party aláriwo, ó gba hall, gbogbo ayé ló pè síbẹ̀. Ẹlẹ́nu asín Bella Shmurda gan ṣe birthday fún ọmọ ọmọ ẹ̀ pọ́dún kan, inú pálọ̀ ẹ̀ ló ti ṣe, gbogbo yín lẹ́rí. Àwọn tó kàn súnmọ́ wọn, àwọn tó kàn súnmọ́ wọn ló pè, kò pé gbogbo àwọn celebrity síbẹ̀, kò pé anybody. Ṣùgbọ́n Wùnmí tọkọ ẹ̀ kú, because Bella Shmurda understand the assignment. Ó mọ ìpáyé máa sọ fóun pé ṣèbọ́ ó sọ pé ọ̀rẹ́ ẹ̀ kú ni, inú ilé ló ti ṣe party yẹn. Ṣùgbọ́n Wùnmí tó ń sáré kiri lójoojúmọ́, husband of my youth, mi expect Wùnmí kó ti máa lọ sí platform to platform, kó lọ máa ṣépè, kó lọ máa parọ́ oríṣiríṣi. Mi expect kí Wùnmí yìí mọ ibi tí fóònù wà, ká máa rí Wùnmí kó máa sọ pé pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣùgbọ́n Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ti sọ, ó nígbà tí gbogbo wa ń dárò Mohbad, ó ní Wùnmí ò mọ̀nù Mohbad, ó ló máa ṣe kọ́nà yánmọ́yánmọ́, ó máa make up, ó máa jáde lọ. Kàrímọ́ sọ̀nà, ó nígbà tí Mohbad kú tí gbogbo wa ń mọ̀nà ẹ̀gan, ó ní Wùnmí ò mọ̀nù. Ẹ tó bá mọ ìwúrà ló ń tà fún. Ẹ mọ̀ pé there was nothing called love from the beginning. Ẹ dẹ̀ rí Mohbad tí ń tòsí ẹ̀ tipẹ́, kò gbà. Ìgbà tó tún update gan pé òun ò ní ìdí ọkùnrin, ẹ tó máa rán òun lọ sílùú òyìnbó tó máa kówó fóun lòun wá. Immediately torí pé Mohbad wọnú Naira Marley house, Ó rí pé no, ọ̀nà ti fẹ́ máa là. Olórí burúkú, nǹkan àlejò dẹ̀ lọ́ fi ṣe fún Mohbad ńjọ́ náà. Ó ti rí pé kò sọ́nà ń bẹ̀, oyún ló fi de Mohbad mọ́lẹ̀. Ó lọ gbé oyún ọba wá sínú ilé. Mohbad knew everything that was happening. You think say I know they see too many things mọ́lẹ̀, many many. Oh ah, Mohbad rí, ṣùgbọ́n pretend bíi pé kò rí. Bella Shmurda lè sọ pé òun mọ nǹkan tí Wùnmí ń ṣe fún Mohbad, ṣùgbọ́n ẹbí Bella Shmurda, àṣírí wo ló wà lọ́wọ́ Bella Shmurda tí Wùnmí mọ̀? Ìtorí ẹ̀ ní Bella Shmurda ò ṣe ní choice tó ṣe ń support ẹ̀, because Wùnmí ti sọ fún Bella Shmurda pé tóun bá lọlẹ̀, Bella Shmurda náà ń lọlẹ̀ ni. Ẹ lè sọ fún mi pé gbogbo bí Mohbad ṣe rí yẹn, ó ń fi ọ̀rọ̀ ẹ̀ léèyàn kan, Bella Shmurda dẹ̀ ni.